Wàhálà míì tún bẹ́yìn yọ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ bí ìjọba ṣe gbé ilé ìwòsàn aládàáni mẹ́fà tìpa lórí ẹ̀sùn lílo ayédèrú òṣìṣẹ́. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti gbé ilé ìwòsàn mẹ́fà tìpa lórí ẹ̀sùn pé wọn ò kójú òṣùwọ̀n. Lára àwọn ẹ̀sùn tí ìjọba fi kàn àwọn ilé ìwòsàn náà ni pé wọ́n ń gba àwọn òṣìṣẹ́ tí kò kójú òṣùwọ̀n síṣẹ́ láti máa tọ́jú àwọn aláìsàn. Kọmíṣánná fún ètò ìròyìn nípínlẹ̀ Ọ̀yọ́, Ọmọọba Dọ̀tun Oyèládé, ló fi ọ̀rọ̀ náà léde nínú àtẹ̀jáde kan lásìkò tó ń yẹ àwọn ilé ìwòsàn kan wò nílùú Ìbàdàn. Alága àjọ tó ń gbógun ti àwọn ayédèrú òṣìṣẹ́ ètò ìlera, Dókítà Adékúnlé Àrẹ̀mú, sọ pé àwọn ń ṣètò náà láti dáàbò bo ìlera àwọn ará ìpínlẹ̀ Ọ̀yọ́ ni o. Àrẹ̀mú ní ìjọba Ọ̀yọ́ kò ní fi àyè gbà kí àwọn òṣìṣẹ́ tí kò kójú òṣùwọ̀n máa tọ́jú àwọn aláìsàn nípínlẹ̀ náà. Ó fi kún pé ẹnikẹ́ni tó tàpá sí òfin ètò ìlera ìpínlẹ̀ Ọ̀yọ́ yóò fojú winá òfin. Ó tún rọ àwọn aráàlú láti máa sín ìjọba nígbẹ́rẹ́ ìpàkọ́ tí wọ́n bá kófìrí ayédèrú òṣìṣẹ́ ètò ìlera kankan láyìíká wọn. Rótìmí Orílùwà ló ti ń jábọ̀ ròyìn láti kànnì amóhùnmáwòrán Wisdom Yard.